Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò gbé igi dínà àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn tó 18 láti má jókòó ṣe ètò ìdánwò WAEC àti NECO. Àjọ tí ń gbógun ti egbògi tí ń rí sí ọ̀rọ̀ oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àjọ kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbógun ti àṣìlò oògùn. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti kàn án nípa báyìí láti máa ṣe àmúlò èdè Yorùbá níbi ètò ìdánwò fún àwọn akẹ́kọ̀ọ́ kan. Gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti ṣe àtìlẹ́yìn fún àwọn ìlú láti máa gbára wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé. Àgbàrá òjò ló ti ṣe ìkọlù sí ọjà kan ní ìpínlẹ̀ Anambra tó sì bà dúkìá oníye mílíọ̀nù náírà jẹ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ló ti sọ di mímọ̀ wípé àwọn mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lónìí ni yóò lágbára. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹ̀ka ètò tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò gbégi dínà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti pé ẹni ọdún 18 ní ọjọ́ orí láti má jókòó ṣe ètò ìdánwò WAEC àti ètò ìdánwò NECO. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Tahiru Mamman, ló ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti gbégi dínà àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò pé ní ọjọ́ orí 18 láti máa wọlé sí ilé ẹ̀kọ́ gíga. Àná òde yìí ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ti ìpínlẹ̀, Yusuf Sununu, ló ti wá ṣe àfọ̀mọ́ sí ọ̀rọ̀ náà láti ìlú Àbújá nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé àwọn kò gbégi dínà àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí láti má jókòó ṣe ètò ìdánwò WAEC àti NECO. Ó sọ di mímọ̀ wípé ìlànà èyí tí a mọ̀ sí 6-3-3-4, 6-3-3-4, fún ètò ẹ̀kọ́ ni àwọn sì ń bá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé gbogbo eléyìí tí àwọn ṣe ni láti rí pé ètò ẹ̀kọ́ ó bọ́ sí ojú ọpọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ohun ìyàlẹ́nu ló jẹ́ sí àwọn nígbà tí àwọn rí wípé àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásítì ni wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn wà ní ọdún 10, 11, 12 ní ìwé ìwọlé sí ilé ẹ̀kọ́ gíga wọn. Ó ní gbogbo eléyìí ni àwọn fẹ́ gbé gidina láti gbé ni àwọn fi gbé irúfẹ́ ìgbésẹ̀ náà jáde. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé àwọn kò fi ìgbà kankan gbé gidina àwọn akẹ́kọ̀ọ́ láti má ṣe ètò ìdánwò WAEC àti NECO. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti bu ọwọ́ lu ìwé àdéhùn onígbọ̀ra ẹniyé MOU pẹ̀lú àjọ kan tó jẹ́ ti àjọ tó ń gbógun ti ìwà agbésùmọ̀mí àti àwọn oògùn ayédèrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ méjèèjì ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday àná láti ọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NAFDAC, Mojísọ́lá Adéyẹyè. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn àti àjọ NCTC ní àwọn ti jọ fi ikùn lukùn láti tọwọ́ bọ ìwé àdéhùn náà pẹ̀lú èròǹgbà láti máa gbógun ti àwọn tí wọ́n ṣe àpínká oògùn olóró àti oògùn ayédèrú káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn oògùn kan tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń lò láti máa fi hùwà láabi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NAFDAC ó Wá sọ di mímọ̀ pé àdéhùn láàárín àjọ méjèèjì náà ni yóò mú àdínkù bá ikú àìtọ́jọ́ láàárín àwọn ọ̀dọ́. Adéyẹyè wá sọ pé gbogbo eléyìí ni yóò máa tún gbégi ìdínà ohun tó dàbí ìdúkokò àwọn oògùn olóró ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó wá sọ di mímọ̀ wípé ìfọwọ́sowọ́pọ̀ àwọn méjèèjì yìí òun ni láti rí pé ìṣọ̀kan dúró kí wọ́n sì gbógun ti ìwà agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bu ọwọ́ lu èdè Yorùbá gẹ́gẹ́ bí iṣẹ́ kan èyí tí wọ́n yóò máa ṣe níbi ètò ìdánwò kan fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n yóò máa jókòó ṣe ètò ìdánwò tí wọ́n pè ní Continuous Assessment Scores ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà fún ẹ̀ka ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Àbọ́lájí ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú Aláùsá ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn ti fi ètò iṣẹ́ Yorùbá, èdè Yorùbá sínú ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà ní báyìí tí àwọn akẹ́kọ̀ọ́ onípele mẹ́fà àti àwọn akẹgbẹ́ wọn ti ń lò ní ilé ẹ̀kọ́ ìjọba ní ìpínlẹ̀ náà. Ó ti wá pọn dandan báyìí kí wọ́n máa ṣe ètò ìdánwò náà ti èdè Yorùbá níbi ètò ìdánwò kan tí wọ́n pè ní CAS fún ti ọdún 2025 gẹ́gẹ́ bí yóò ti ṣe bẹ̀rẹ̀. Ó wá sọ di mímọ̀ wípé àwọn ṣe eléyìí láti máa ṣe ìwúrí fún ìlànà ètò ẹ̀kọ́ àti àmúlò èdè Yorùbá gẹ́gẹ́ bí èdè kan tó ṣe gbòógì ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan káàkiri. Ó ní eléyìí náà yóò tún mú iyì bá àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá àti nínú ìgbésí ayé àwọn ọmọ ènìyàn. Gómìnà ti ìpínlẹ̀ Katsina ni ó ti sọ di mímọ̀ lórúkọ ìṣèjọba rẹ̀ wípé àwọn ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn ará ìlú nípa ọ̀nà àti máa gbé igi dínà àwọn ìlú wọn lọ́lọ́kan-ò-jọ̀kan lọ́wọ́ àwọn ìkọlù àwọn agbésùmọ̀mí, ajínigbé àti àwọn oníwà ọ̀daràn. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní àwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Katsina ní ọjọ́ Ẹtì Friday. Ó ní àwọn tí jókòó ṣe ìpàdé pọ̀ láti mú àwọn ìgbésẹ̀ kan wá sí ìmúṣẹ fún àwọn ará ìlú yìí lórí bí wọ́n ṣe lè máa gba ara wọn sílẹ̀ nípa ọ̀nà tí àwọn agbésùmọ̀mí oníwà ọ̀daràn alágẹ̀pọ̀sí ṣe ń da omi àlàáfíà ìlú rú ní àwọn agbègbè náà tí ọ̀rọ̀ kàn. Ó sọ di mímọ̀ wípé ohun tí òun ti ń gbọ́ nípa ti àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí àwọn ará ibí yìí, ó ní kò dùn mọ́ àwọn nínú. Òun sì ti sọ di mímọ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Gómìnà náà wá sọ di mímọ̀ wípé kò sí àwọn ẹ̀ṣọ́ ààbò tó tó nílẹ̀ fún ìpínlẹ̀ náà. Eléyìí ló fi rọ ìjọba àpapọ̀ láti ran àwọn lọ́wọ́ ní apá ibẹ̀ náà. Àgbàrá òjò ló ti ba àwọn dúkìá jẹ́, èyí tí ó ti mú kí àwọn ènìyàn máa ké ìrora lọ́jọ́ Ẹtì Friday nígbà tí ilé ìtajà kan tí ó jẹ́ tó wà nínú ọjà gbajúgbajà Ògidì Ògúnníkè ní ìjọba ìbílẹ̀ Oyi ní ìpínlẹ̀ Anambra dà wó lulẹ̀ látàrí wípé òjò àrọ̀rọ̀dá ó mú ohun tí ó ní ṣe pẹ̀lú àgbàrá wáyé, èyí tí ó jẹ́ kí wọ́n pàdánù ọjà náà. Níbi tí wọ́n ti gbé yẹ̀wò ni wọ́n ti rí pé ọjà náà ní iye rẹ̀ tó bílíọ̀nù náírà. Lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ akọ̀ròyìn tí wọ́n ṣe àbẹ̀wò síbi ọjà náà ni wọ́n sọ di mímọ̀ wípé òjò ni ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ àgbàrá náà, èyí tó mú kí àwọn ọjà olówó iyebíye sọnù sínú odò, sínú ọgbàrá náà. Bákan náà ni àwọn ẹni tí wọ́n jẹ́ olùtajà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ di mímọ̀ wípé àti alẹ́ ọjọ́bọ̀ Thursday ni ìṣẹ̀lẹ̀ òjò náà ti bẹ̀rẹ̀ kó tó di wípé ó di àgbàrá tí ó ṣe ìkọlù sí àwọn níbi ọjà náà. Ẹni tí ń ṣe alága ọjà náà, Àdínù Oyèjí, òun náà sọ di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò yìí ló ti ṣe ìpalára fún ọ̀pọ̀ ọjà àwọn tó níye lórí. Lákòótán, Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic, Gernot Rohr, ló ti jẹ́wọ́ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní òní ni yóò máa jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó lágbára. Gernot Rohr òun ni ó jẹ́ pé òun àti ikọ̀ rẹ̀ ni wọ́n ti kọ́kọ́ na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 2-1 ní pápá ìṣeré kan ní ìlú Abidjan níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti FIFA World Cup qualifier tó wáyé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Gernot Rohr ló ti wá sọ di mímọ̀ pé láti jáwé olúborí bíi ti ìṣáájú ni yóò máa nira fún àwọn lónìí látàrí bí àwọn ṣe mọ̀rú èèyàn tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles jẹ́, wípé wọn yóò fẹ́ gbẹ̀san lára wọn lónìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé òun fi ìrètí sórí àwọn agbábọ́ọ̀lù òun pé kí wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles lónìí ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò gbé igi dínà àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn kò tí pé 18 láti má jókòó ṣe ètò ìdánwò WAEC àti NECO. Àjọ tó ń rí sí oògùn lílò àti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà NAFDAC náà ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àjọ kan láti gbógun ti ìwà agbésùmọ̀mí, ìjínigbé àti ìwà ọ̀daràn. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kàn nípa láti máa ṣe àmúlò èdè Yorùbá níbi ètò ìdánwò kan. Ìjọba ìpínlẹ̀ Katsina ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ náà láti lè máa gbara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, ajínigbé àti àwọn oníwà ọ̀daràn. Ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò ló ti ṣe ìpalára fún dúkìá tí iye rẹ̀ tó bílíọ̀nù náírà ní ìpínlẹ̀ Anambra. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic Gernot Rohr ló ti sọ ọ́ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lónìí ni yóò máa lágbára púpọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀.
Audio Jungle.